The life is beautiful with you. The life is so sweet with you. You are the love of my life, the light that shines brighter in my life. I love you, Daddy. I cherish so much. I cannot do without you. Ìwọ làyànfẹ́ mi, ìwọ.
Good morning.
Good morning, sir. Welcome to Born Homes Luxury Apartment, sir.
Thank you. See, I'm getting married, so I'll be needing some rooms for my bachelor's eve. So tell me your packages.
We have three different packages. We have a room and parlor apartment, a single room with AC, and a single room without AC. So the room and parlor apartment is 39,900 naira.
Okay.
The single room with AC is 29,900 naira.
Okay.
And the single room without AC is 24,900 naira.
Okay, fantastic. We'll be doing the room and parlor apartment.
Okay.
So I'll be going for the room and parlor, about three or four. Four of them is fine. Yeah, four is fine.
But ṣó rò pé four ní àwọn okay?
Four ti dáa. Mi ì fẹ́ crowd sẹ́wọ̀n sọ fún ẹ.
Okay.
Tó bá dé ń ṣe kí ní ó láwọn boys kankan tí mi fẹ́ kọ́ wá gbúrò àwọn dèjì yẹn mi nídìí wọn. Tó bá ní kó máa bá mú ṣúlẹ̀ dání, ó ti ń di crowd yẹn.
Alright.
Bẹ́ẹ̀ lọ́sùn náà wà lọ.
It's okay, it's okay.
Okay, for the room and parlor apartment, for the four apartments is 159,600 naira, sir.
Your account. I hope your bar is functioning and your kitchen is
Everything, all the rooms is equipped with kitchen utensils and everything. We have free Wi-Fi. We have a lot of things for you to enjoy, Sir.
fantastic.
And the light is 24/7.
Oh, fantastic.
Yes, sir. So, money point.
Okay, money point.
Yes, sir. 586.
Auntie, hold on now. You too like money. Oh. Yeah, now.
586.
586.
750.
750.
99.
99.
37.
37.
Yes, sir.
Okay, Born Homes.
Luxury apartment.
See, I'm blushing. Ìyàwó tó relé ọkọ, mo rí là màmá mẹ́wàá lọ. Ìyàwó tó relé ọkọ, mo rí là màmá mẹ́wàá lọ. You're looking so pretty today. Tí yín náà dé, tí yín náà dé, tí yín náà dé. Ó yá, ó yá, ẹ ṣe dáadáa, ẹ kí n yà yín. Èwo ni I'm the next? Calm down jàre, ẹ jẹ́ kẹ́ tó lónìí tí ẹ ṣe ní ẹ̀ dáadáa. Ẹ̀yà sí chí. Ẹ bó ní re yọ̀ kí tiyín náà lè dé, ó yá chí. Ẹ ti bò mọ́lẹ̀ náà. Ah, ẹnu, yeah, it's okay like that. Inú yín dúdú, inú ẹnu dúdú. Ká pa mọ́ra. Ẹ máa sanwó gba picture yìí ni o. Ìyàwó tó ń relé ọkọ gẹ́gẹ́gẹ́ lórí lọ mama. Ìyàwó, ìyàwó tó ń relé ọkọ, mo rí lọ, mo rí lọ, mama. Ìyàwó, ìyàwó.
Èmi bá ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá. Wow, mo kí i. Ó yá, ó yá, ó yá, ó yá. Àbí nà? Ó yá. Ó yá. Sit down like this. Ó yá. Ó yá, ta ló tún kù? You're welcome. Ó yá. Ah. Ẹ wò, ó yá. Oh my goodness. Oh my goodness. This is the day that the Lord has made. I will rejoice in it. The Lord has made.
Mo fẹ́ máa lọ lé àti ṣe bridal shower tán.
Farabalẹ̀ jàre, wo ni mò ń lọlé àṣẹ bridal shower tán?
Bọ̀dá ti sọ pé kí mi gbúdọ̀ sùn, wọ́n ní kí n máa bọ̀ níta bá ti ṣe tán.
Ẹ̀rí ẹ̀ pa mí, quarter final ló ń gbà yìí àbí semi final gan. Gbogbo mo lọlé daddy, daddy, daddy yẹn. Bí ẹ máa wọ ẹlẹ́mi látàlẹ́ ọ̀la, mo fẹ́ mọ̀ kó daddy fẹ́ ṣe sí.
Ẹ ṣe bó ṣì dọ̀la náà.
Ẹ ní sùúrù, you know the issue is.
Èmi náà rò daddy lè bínú pé kó tiẹ̀ lọlé kó lọ.
A lọ àǹtí, ẹ ní sùúrù, ẹ calm down. Ó máa lọ, kó máa lọ, ó máa lọ. Ó mọ tó máa ṣẹlẹ̀, kò chill pẹ̀lú mi di 6, 7. Mo lè ní kí any of my friend lọ drop ẹ gan. Kọ́ lọ drop ẹ gan.
Okay, and that will be better ṣá. Màá ṣàdé lálẹ́.
Wàdélé ẹ wàdélé ah wàdélé lálẹ́ ìjà rẹ̀ pẹ̀lẹ́ àǹfà àṣàṣọ kan.
Babe, are you good?
I'm alright o, mi mọ tó fa àwọn ẹ̀fọ́ ìṣiṣi tó kàn fò kiri ni. Ìṣiṣi tó fò kiri ni ò jẹ́ kọ́ rẹ̀ yé.
Ṣé ká dé fleet tàbí báwo?
No, kò ní àṣọ ọgbọ́n máa choke ẹ́. Hòtẹ́ẹ̀lì tí mo fẹ́ lò gan, tí màá tiẹ̀ ti pàdé ni. Ah, ibi tí màá tiẹ̀ ti pàdé ni hòtẹ́ẹ̀lì tí mo fẹ́ lò, and you will like the experience.
Ah, this is very nice.
Very, very nice. So, I'm good.
Babe, are you good?
Mo wà okay. Mo wà okay. Ehe.
Big sis.
Eh, baby.
Ẹ máa like hotel yẹn o.
Oh, definitely.
Ó máa like ẹ. Ṣáwọn náà, ọmọ ah, ehe, kí lè bá yìí? Ẹ̀fọn yìí, wọ́n fòfò wèrè gé àwọn ẹ̀fọn Má worry, ó máa choke wa.
Ṣé kí wọ́n mú fleet wá?
Tí n bá bọ́ta máa padà. Ẹ̀fọn wèrè olórí burúkú lẹ̀fọn yẹn. Ó ṣe àkàn àwọn ẹ̀fọn tó máa ń kan ní mo lè ṣe sí.
Àwọn ẹ̀fọn yẹn pọ̀.
Ẹ̀fọn tí ò ti ṣoríire. Lákọ̀ máa kun séèyàn létí àwọn ẹ̀fọn wèrè táyé wọ́n ti bàjẹ́. Àwọn olórí burúkú ẹ̀fọn. Baby, yájú àwọn ọ̀rẹ́ mi. Ẹ̀fọn yẹn á máa pa.
Ọ̀rẹ́ mi ò ṣe. Ah.
Ah, ṣé o mọ bí hall táwọn Davido lò, ṣó mọ bó ṣe rí? Inú mi kàn ṣáàdùn pa gbéṣẹ́ fún lady.
Ah, wo. Ọlọ́run ló ní kó sọ pé ká gbéṣẹ́ fún.
Lady yẹn try.
Ó try.
Ó try. Ó dọ̀là kó tó rí nǹkan tí mo sọ.
Ẹ̀ẹ́.
Ibo náà bá.
Ah, Ọlọ́run ṣe. Ó try gan. Ah.
Gbogbo nǹkan ṣáà ti ń lọ
Báwo ni gèlè ẹ?
Ó jẹ́ kí n pè é padà. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti gbé màálù kejì dé ní àbí kí ló dé tó?
Mi ì ṣọ́ọ̀pọ̀n tí ìgbé kejì dé o.
Oṣù ọ̀pọ̀n tí gbé dé. Ó dẹ̀ fi èyí tí wọ́n ń pa lọ́wọ́ sílẹ̀ nísàlẹ̀. Ìyẹn náà ò dáa tó.
Kò sí nǹkan tó máa ṣe, mo ṣe gòkè sínsìn náà.
Nǹkan tó lè ṣe wà, àwọn people yẹn burú. They can be mischievous. Wọ́n máa kó gbogbo màálù lọ náà, máa fi egungun sílẹ̀.
Wọ́n lè kó lọ, mo ṣe gòkè sí
Ẹ má worry, ṣé gbogbo nǹkan ó wà in order. In fact, àwọn ọ̀rẹ́ wa kan wà ní jìmárì, wọn lè kó màálù lọ ṣọ́, wọ́n ṣeré ni.
Ìyá ẹ, ok, ibo lẹ wá bá ọ̀rọ̀ tí hall dé?
Òun náà lọ̀rẹ́ mi ṣe ń sọ fún mi
Ibẹ̀ ni mo ti bọ̀ daddy, tẹ́ bá rí hall yẹn. Ṣé mo bí hall àwọn Davido ṣe rí, bó ṣe ṣe yẹn yẹn tó ń gbé kiri yẹn, kò yàtọ̀ síbẹ̀. Ọlọ́run ló ní kẹ́ má rojú owó.
That is the right thing. Nǹkan tí mo expect láti orí gbogbo owó tá a ná nìyẹn. Thank God pé owó yẹn yọ. Because a lè ní ọmọ tá a nífẹ̀ẹ́ tó yẹn ká má lè ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ẹ ó yẹ káwọn èèyàn máa wọnú hall báyìí kí wọ́n máa sọ pé ó ṣe gudugudu méje. Ó ṣe gudugudu méje. So bo nǹkan tí mo fẹ́ kàn ṣe lọ́la nìyẹn. That's nice. That's nice. I am beginning to like the news. Ibo ni nǹkan kù sí báyìí? Kí ló kù tá a ti ṣe?
Kò síbi kankan tó kù sí. Aṣọ tí yín ṣáà ti ready. Fìlà yín náà dẹ̀ ti wà intact. Ó ti tán. Ọlá lọ́la máa jẹ́.
Pẹ̀lẹ́, madam.
Yes, sir.
Iṣẹ́.
Gbogbo ẹsẹ̀ láti yanjú.
Ibì kankan wà tí ó ń ro mí níbi ọwọ́ ẹ̀yìn báyìí.
Kí lẹ wá fẹ́?
Wò bóyá èèyàn lè fi bí ointment kan ra.
Ointment kan, daddy.
Ó yé mi. Massage yẹn náà ní.
No, mi ò fẹ́ kó disturb ọ̀rọ̀ tẹ́yìn sọ.
Èmi understand. Àtẹ̀lé wọlé abáyín wọ dẹ́yìn.
Ẹ̀yin ẹ máa wọlé mi ní a kò wọlé lọ, ọ̀rẹ́ mi. Ó dà pé máa lọ attend sọ́kọ mi náà. Àbí kí ló fi? Ah, ah.
Irọ́, kì í ṣe irú nǹkan tí wọ́n ní lọ́kàn yẹn.
Ìwọ lọ bá mi mójú tẹ̀ràn. Jẹ́ kémi lọ attend sọ́kọ mi.
Kì í ṣe èyí tí rẹ̀ ní lọ́kàn yẹn.
Ẹ máa wọlé lọ, mò ń
Ibi ni ibi gangan ni. Ibi gangan ni.
Ṣòro ọkùnrin pẹ̀lú gbogbo wàhálà tí mo ti ń ṣe látàárọ̀. Ṣó yẹ kó tún ní ẹ̀yìn rò? Something kí n èmi ìyá ìyàwó ọ̀la kí n má lè jó.
Ẹni tó wá rí wọn sìn, wọ́n á rò pé wọ́n lọ́ọ́ bá ara wọn dénú ni wọ́n gbogbo àwọn
Hello, how far you dey? Eh? They come, they come, they come, they come. Once you don reach that junction from Washiri, Bakassi, I hope about Ojina.
Ah, ah. 12 o'clock. Ìjàkùmọ̀ mà kì í rìn di ọ̀sán, ẹni abíire kì í rìn ro.
Ó máa wá church o, àwọn family àwọn mi láì church gan, ó máa wá church lọ́la o. From church, àwọn àjọ máa lọ reception. Wàá ṣe é jẹ́rìí ọ̀tẹ̀.
Hello, Daddy.
Ẹ̀bùn.
Yes, sir.
Ìjàkùmọ̀ ò kì í rìn di ọ̀sán, ẹni abíire ò kì í rìn ro. Wá gbọ́ owó ẹ̀.
Ah, Daddy, kò sí problem, a ṣì wà ń bẹ̀, kò sí problem, sir, mo save.
Mo sọ fún ẹ pé kẹ má sùn síbẹ̀ yẹn, pé kẹ make sure pé wá sílé.
I know, Dad.
Ah ah. Òbòròbò dídí ò mọ́lé kájẹ́ kankan yín ilé ẹni ó ta ni nìna.
All right, sir. Máa tètè jí dé, sir. Dámiláre gbé mi wá.
Ẹ má sùn síta, ẹ wálé o.
Yes, Dad. All right, thank you, Dad.
Daddy Ẹ̀bùn, ah, ah, mo ti sọ fún yín, àwọn ọmọ yìí ò kì í ṣọmọdé. Wọ́n ń ṣọmọdé. Ẹ fi wọ́n sílẹ̀. Ọmọ táyé bá bí láyé ń pọ̀n.
Éèjì wo làgbàlagbà bẹ̀rẹ̀ jọ?
Ẹ wo bọ́n ṣe wà yẹn, àwọn náà ti mọ program ta ní lọ́la. Wọ́n dẹ̀ mọ̀ púpọ̀, wọ́n máa wálé. Ẹ ṣe sùúrù fún wọn. Ẹ wọ, ẹ fira yín lọ́kàn balẹ̀ o. Èmi fẹ́ lọ attend sáwọn tó ń bá mi dáná níta. Ṣe sì gbọ́, ẹ rọra relax. Màá rí yín later.
Mi ò rọ́mọ ńlé kí n fọkàn balẹ̀. Ṣó dìgbà tí mi ò bá rí rẹ̀ kọ́kàn mi tó lọ sókè? This life is becoming another thing. 6,742. Okay.
Gege. Yeah, na baby. Gege. Eh, what is it? Gege. Eh, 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 gege, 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 eh, gege. Eh, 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 eh. O bá ti jójú mi lọ́nà làbí mi jó mọ́. Joy is here. Tó bá ti jójú mi lọ́nà la. Tó bá fi mú ẹ jójú mi lọ́nà la sẹ́.
Kí ni mo fẹ́ ṣe o?
I really need to do something. Like tonight, Dámiláre gbọ́dọ̀ bá mi ní nǹkan. Báwo ni ìfẹ́ ṣe báyìí? Ẹ̀bùn dẹ̀ lélẹ́yìí ni òfin lọ́rùn léyìí. Ìwọ tó rí nǹkan yìí tó fẹ́ kú lé lórí, àwa tó wà sọnù lọ́wọ́ wa ń kọ́, kí ni ká ṣe? Mo ṣàmọ̀ pé lálẹ́ yìí, èmi àti Dámiláre gbọ́dọ̀ ní nǹkan. He must gbọ́dọ̀ bá mi ní nǹkan yẹn. Oh, you don't worry. Relax. Kọ́kọ́ gbàdá ní wá, gbélé iná dání. Ṣé o rí what?
Ọtí lélẹ̀ náà.
Ẹ̀yin èèyàn lẹ máa ń pè ní ọtí, ṣùgbọ́n ṣé o rí mi? Amúnú ẹni dùn ni mo máa ń pè. Yes. Yeah, cheers. Cheers to more good life. Cheers to everlasting joy. Eh? Cheers to joy, happiness, and every good thing that we deserve in life. God bless us. Oya mu. Ah, ẹ̀yin lẹ máa ń pè lọ́tí, amúnúdùn lèmi máa ń pè é. Let me tell you a story that you don't know. Ṣé o mọ̀ pé mo ti wed rí? O ò lè mọ̀. Yes. Ṣé wàá rí ní alẹ́ ọjọ́ wedding mi? Ọkọ mi fúnra ara ẹ̀ ló lọ ra ọtí fún mi. Mo ní kí ló dé ọ̀ọ́ni? Ó ní because òun fẹ́ kí n free. Mo ní ah ah, free bíi ti báwo? Èmi náà mọ̀ títí mo tó zip ẹ̀. Nígbà tí mo máa gbé kinní ìkara, mo kàn rí pé mo bẹ̀rẹ̀ sí ní freedom of speech ni. I started talking, feeling on top of the world. The next day, ọkọ mi ṣe transfer ₦10 million sí mi. Mo ní ah, ₦10 million for what? All because mo take alcohol. Mo wá wò pé ìwọ náà deserve treat like that. Hmm? You deserve to be treated like that. Now, tó bá mọ tí ì sìn, wàá wá lọ bá Dámiláre, wàá wá sí máa sọ̀rọ̀ tell her some feeling that you have. Dámiláre náà, òun gan tún lè ṣe tójú báyìí lọ. Ó ti ń káàpù jù. Èmi tí mo ní kó ṣó trust me. Mo fẹ́ kó o ṣoríire. Ṣé n sọ fún ẹ? Àwọn ọkùnrin kan wà tẹ́lẹ̀ pé téèyàn bá tí achieve lára wọn kó tó marry, ó máa difficult téèyàn bá marry wọn tán. And I want you to achieve tonight. Ó ní láti gbowó iṣẹ́ lọ́wọ́ ọkọ ẹ̀ lálẹ́ yìí. Because tó bá ti délé sìn, kò sí nǹkan tó ń jẹ́ lójú pa ẹ̀mú òbí síra tó ti rí ẹ̀ tán. But tó bá gbé ọtí ìkara, ó máa dàbí ẹni wípé ò ní ṣòro mọ́. Wàá wọ ọkọ ẹ báyìí, Olúwa Dámiláre, wàá dẹ̀ máa ṣe àwọn àdúrà fún láti mọ̀. Àwọn àdúrà yẹn dẹ̀ máa mú tí ẹ kọ́kọ́ mú ná. I know you trust me and I trust you too. One more, one more, one more. Oya, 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 wo lele. You feel me? Oya, one more. Ó gbọ́dọ̀ mú tán ni. That's my baby girl. Ìyàwó, ìyàwó. Wàá rí bínú ọkọ àṣejù. Kò sí nǹkan tó bè lọ́wọ́ Dámiláre lálẹ́ tí ò ní ṣe fún ẹ. Take more, take more, take more, take more. Mo fẹ́ kó o jèrè ọkọ. Mo fẹ́ kó o jèrè ọkọ. Yes now, àwọn obìnrin kan wà tó bá ti marry bá ọkùnrin, ọkùnrin ò kì í attend sí wọn, ò kì í fún wọn láttention. But tonight, you're gonna have that freedom of speech. Wà á béèrè, ó dẹ̀ máa ṣe.
I think I'm feeling good.
You're feeling good? Yeah, exactly. You should feel alright. You should feel on top of the world. Tó fẹ́ wà. Àwọn ọ̀tẹ̀ ló máa wà outside of the world. You will feel on top of the world. Oya, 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 tó bá mi gbé, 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 gbé.
Yeah.
Orí pa jọ gbé ni.
I'm a bride.
You are a bride, eh, na èmi ni godmother.
Yeah.
Gbèsè, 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 gbèsè.
Good.
Gbèsè, gbèsè, gbèsè. Èèyàn máa ń mọtí kéèyàn fi feel alright. You feel good?
Yeah, I think I'm alright now.
Ó yá, wá lọ bá Dámiláre. Ó ti máa expect ẹ̀. Ó gá ti máa dóde kó wá béèrè owó. Ó yá.
Wọ́n máa wà nísàlẹ̀. Inú ẹ̀ á máa dùn, inú ẹ̀ ò ní bàjẹ́.
I feel alright.
Dámiláre ń dúró díẹ̀.
100%.
100% kò gbọ́dọ̀ lé, kò gbọ́dọ̀ dín. No, ọmọ ìdí feel okay lóòótọ́. Dídé, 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 ọmọ dáadáa. Yes. Ó ṣe yẹ kéèyàn ṣe máa feel lélẹ̀. No, máa rọra o. Gbogbo ẹ̀ kó lè dáa náà ni.
Dámiláre, where are you?
Ó máa wà nísàlẹ̀ ẹsẹ̀.
Baby.
Hello.
Dámiláre.
Mo gbọ́ ẹ, mo gbọ́ ẹ, kí ló ṣẹlẹ̀?
Ìyàwó ẹ̀ tí ń bọ̀ sálẹ̀. Ó ti yó.
Wá, ṣé o mọ̀ ọmọ ni? Ìyàwó ẹ̀ wo ló yó?
Wá bá mi lókè.
Bọ̀ ló lé fún kí ni, ṣé ó wá òkè ṣá?
Yes, baby. Mo ń dúró díẹ̀.
Ẹ́? Ìyàwó mi yó kẹ̀.
Ah, I feel good too.
Kí ló ń ṣe ẹ́? Ní sùúrù náà, kí ló ń farabalẹ̀? Tí ẹ jẹ́ kí n tiẹ̀ wà á mú tó kọ̀ ṣáà ṣe kí ní sùúrù dúró náà, kọ̀ ṣáà tẹ̀ fún káfíń wúlò ẹ̀ lé kí ní sùúrù, wait now, ní sùúrù, ní sùúrù, ó tiẹ̀ bọ́ ṣòkò, ní sùúrù náà, kí ló ń ṣe ẹ́ tó lè ṣe mọ̀ tó jáde? Wait, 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 ní sùúrù, ó yá, jẹ́ kí wà lókè, jẹ́ kí wà lókè, ní jẹ́ sùúrù, wà á bọ́ ṣòkòtò lọ́bì tí bọ̀, jẹ́ bọ̀, ní sùúrù.
Ibo lẹ̀bùn wá lè wà báyìí? Gbogbo lẹ̀kùn láti ṣí, gbogbo láti wá.
Ṣẹlẹ̀. Ẹ̀bùn. Ló wá wà ló
Àwọn ibi tó wà, àwọn náà làwọn náà wá sá.
Ló wá wà ló ẹ ẹ ṣe ṣe kan. Well done. Well done. Hey, nice one. Nice one, nice one, nice one. Ẹ̀bùn, o ti lọ fún bọ̀dá yẹn. Well done, nice one. Lẹ́nu wẹ́ni, tó ya wèrè ni. Ó dẹ̀ ní. Ìyàwó mi jáde ní yàrá ọkùnrin náà lọ́wọ́ ni. Ó ní nísìnyí ní ẹni. Wá, wá. I don't hear, I don't hear you. No, no, I do alright, I do alright.
Bọ̀dá. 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 Bọ̀dá.
I don't hear you. I don't hear you. I don't hear you. I don't hear you. I don't hear you.
Mo mọ̀ pọ́rọ̀ bá inú jẹ́ gan, ó dẹ̀ ba èmi inú jẹ́. Mo mọ̀ pé bẹ́ẹ̀ náà ṣe ba àwọn ọ̀rẹ́ wa inú jẹ́. Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé òkè òkè ń wúru ká wà rúru ẹ̀ o mọ̀ ní sùúrù náà ni.
Àbí wá ṣe sùúrù ní ọ̀rẹ́ náà. At least bàbá wọn ti dá sọ̀rọ̀ yìí, wọ́n ti arrest bọ̀bọ̀ yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ bí mi tó nǹkan tó jábọ́ lẹ́nu rẹ̀. Bóyá sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ ọ̀tẹ̀ ló jábọ́ lẹ́nu wa. Kí ló ṣẹlẹ̀ wúni wèrè gan? Bàbá ọmọ dá sí, kí ló kàn bàbá yìí dá sí? Bàbá bá ti mọ̀ ní kí ló kàn mí? Kí ni tẹ́ pẹ̀lú bàbá yìí dá sí? Bàbá yìí dá sí ẹlẹ́dàá yìí ni. Ọmọ bá fi sí mílẹ̀ jọ.
Ẹ àlàyé wa, kíní yóò ṣẹlẹ̀ àfi ń dẹ́rù bọ̀ ní. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn náà. Wàá gbà bí ọpẹ́ gbójú, life goes on.
Irú àṣẹlẹ̀ sí ẹ.
Ó ti ń ṣe pé.
Ẹ àgbà tó ní gbàgbà àṣẹlẹ̀ sí ẹ náà. Ọ̀rọ̀ tẹ́ sọ yóò make sense. Ọmọ tí mi ṣe láṣọ wòrí tí mi ní kọ̀ọ̀kan pẹ̀lú tí mo ní pé ó di alẹ́ wẹ́ẹ̀dì kí mi àtẹ tó dà nǹkan pọ̀. Ó wá di pé bàbá wa wọ́n ní sàn sá ọmọ bá ẹ̀kọ́ ìbáyé sọ̀rọ̀ ẹ̀kọ́ kan bí mi lódì mọ́ ni.
Ṣé a máa bára wa sọ̀rọ̀ tì ní báyìí?
Àwọn ọmọ ó ṣẹlẹ̀ sẹ́kọ̀ọ́ ní bàbá rẹ̀ sọ̀nà àwọn gbàdúrà kúrò ṣẹlẹ̀ sẹ́ náà tó bá ṣẹlẹ̀ sọ́nà mi òwe dùn pa. Whatever the excuse yóò bá jẹ́ láyé jẹ́ ní gbogbo náà tó lọ́ndà yẹn jẹ́ lọ́wọ́ fáwọn oníbàárà gbogbo wọn gbé ẹjẹ́ lọ́wọ́ gba èmi o èmi Olúwa tí bá dé ibẹ̀ kí àgbọ̀ gbé mi sí. Kí èmi Olúwa àbúrò ẹ̀yà wèrè ní wẹ́ẹ̀dì rẹ̀ kí ló ṣe ìbọ̀bọ̀ yìí náà ṣé wàá ó ṣí èrè ṣá kí ló tó bá yẹn ọmọ tí mi bá sùn tí mi fọ́kàn rí tí mi nìkan pọ̀ rí pẹ̀lú ẹ̀ láàárọ̀ wẹ́ẹ̀dì mi rẹ̀ ní kò ṣẹlẹ̀ rí á ṣẹlẹ̀ sí á ṣẹlẹ̀ sẹ́bí ẹ̀ àlàyé ẹ wo.
Kò lè ṣẹlẹ̀ sáwọ́ àbọ̀.
Ọmọọba dìmọ̀ bẹ́ẹ̀ sọ yìí ó kàn nínú dìmọ̀ ni ẹjọ́ ẹ wá máa lọ mọ́nà àdìgún mọ́nà. I wan dey alone. I need my money. I wan just be alone. I say I wan dey alone.
Ṣé a máa bẹ
I wan dey alone now. I say I wan dey alone. Ah.
Àbí o.
Àbí làwọn sọ tó tà lè bára wa sọ̀rọ̀.
Tí wọn náà bá bá wa sọ̀rọ̀ àmọ́ gbọ́nà.
Ká tiẹ̀ sọ pé kò tiẹ̀ gba ogun kan tá a sọ, ṣé ká máa lọ lókun?
Hello. Àgídìgbò àwọn kan fẹ́ gbẹ́nu sí mic.
Àbírù rọ̀dọ̀rọ̀dọ̀ wo lélẹ́yìí báyìí? Àwọn lọ́wọ́ kọ̀ọ̀kan wọ́n dẹ̀ fi tí wọ́n kọ́ mi lọ́rùn. Wọ́n sùn ká láwọn ọmọ yìí wálé kò ní dà báyìí. How can we plan so much? Kẹ́ni kọ́kọ́ dá gbogbo ẹ̀rọ àbúrò dáadáa wo lélẹ́yìí báyìí o? Irú rọ̀dọ̀rọ̀dọ̀ wo lélẹ́yìí? Kí ni? Kí ni ni? Jọ sọ ara ẹ̀, sọ ara ẹ̀ this time around, sọ ara ẹ̀. Sọ pé mo ṣe sọ fẹ́ látànà bẹ́ẹ̀ náà ló ṣe ṣàgídí. Mo ní kẹ́ má jẹ́ kọ́mọ yẹn sùn síta, ọlágbàlagbà ọmọ ni wọn. Now we are at a crossroad. Ọmọ àgbàlagbà ọmọ ti dọ̀mọ ìkéré báyìí, ọmọ ti dọ̀mọ ìkéré báyìí. Look at yourself.
Kí wàá ní kí n ṣe?
Kí ni kò ṣe? You have always been useless. The only thing tó lè ṣe kò ju kókó wá pààyàn lẹ́yìn lọ. You are useless. You cannot think. I have important call. We shut up. Hello, DPO. Oh, wonderful. God bless you. God bless you. Ẹ ti mú ọmọkùnrin yẹn. Ah, good, good. Ṣẹ̀rí bí ẹ ṣe mú yẹn. Please, ẹ tì mọ́lé. Ẹ tì mọ́lé until further notice. Tí anybody bá béèrè ẹ, ẹ tì mọ́lé. Tí ìyá ẹ bá béèrè ẹ, ẹ tì wọ́n mọ́lé. Tí bàbá ẹ bá yọjú, tí anybody bá gbìyànjú láti fún ní pure water, ẹ tì mọ́lé. Anybody tẹ bá rí around ẹ, even kí ìyá ọmọ tí ó tọrọ ṣẹlẹ̀ sí ìgangan tó jẹ́ ìyàwó mi tó bá yọjú síbẹ̀, torí onísọkúsọ ni, ó lè yọjú síbẹ̀, ẹ tì òun náà mọ́lé. I will call you back. I will call you back. I will call you back. Thank you. God bless you. God bless you.
Kí ni mo tún ṣe?
Kí ló ṣe?
Tó ní kán tèmi mọ́lé.
Kí ló ṣe? Ṣó rí wípé ọmọ ẹ ó ti kó ìdójútì burúkú wọnú family yìí wá? Not even my own family. Family ẹ, àwọn daddy, àwọn mummy ẹ ni wọ́n máa kọ sísàlẹ̀ wọn pé ọjọ́ tí ọmọ wọn ṣe wedding lo nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọn. Can you see that? Ìwọ tó yẹ kó jókòó kó máa sunkún kí wọ́n máa bẹ̀ ẹ́.
Ọkọ mi.
In fact.
Gbogbo tent, gbogbo hall, gbogbo cake, ẹran.
You don't have sense. Ẹran náà ni ẹ. Ẹran ni ẹ. Ẹran. Ẹran ni ẹ. Tí wọ́n bá ṣe kò yẹ kí ewúrẹ́ síwájú ẹ̀ dáhùn. À ń sọ wípé crisis wà. Pé gbogbo nǹkan ti bàjẹ́. The only ọmọ tí o kọ́kọ́ máa ṣe ewé àkọ́ṣẹ́, igi àkọ́ṣẹ́ tó máa ṣe, ó fail. Ó wá ní ó pe àwọn wèrè kan, àwọn idiot kan, àwọn tẹ̀jọ́ ọlọ́pọlọ ló pè. Ó wá sọ, you get out!
Oyin kọ́ mi.
Nonsense.
Ah, ọmọ ìkó bá mi, ó pa mí o. Ah, ta ni màá pè? Ah, yéé.
Ti bẹ̀rẹ̀, gbogbo èèyàn ni mo ti pè. Kí ni màá sọ fún àwọn ẹbí mi báyìí? Ah.
Ha? Ká ní bí mo ṣe sọ exactly lẹ ti gbọ́rọ̀ sí mi lẹ́nu, kò ní rí báyìí. Just look at yourself now. Just look at yourself. Bí o ṣe lajú tó, bí mo ṣe kọ ẹ tó, still ìfun ìyá ẹ ló choose láti jájẹ. Ìrẹ́ ó kàn fi ìwà rádaràda, ìrìn rádaràda, ó kàn fi disorganize gbogbo ìrìn àjò ẹ. Can you imagine? Ó wá dorí kodò bí ọ̀pẹ tí náà mú. Ah! Oh my goodness. Oh my goodness. But
Èmi wò pé kò yẹ ká tún fi kún nǹkan tó ń ṣe o.
nǹkan kan ò tí ì ṣe. Nǹkan sì ń rí àṣà àti ṣe ni. Àgbàlagbà tó jí adìẹ kó tó jáde nílé láàárọ̀, tó wá padà dé lálẹ́, tó ní táwọn aráalé ò ti máa wí kọ̀tàn. Ṣé kò tí òun kọ́ ló pilẹ̀ kọ́tàkọ́tà? Is she not the cause of everything? Ká ní èmi ló fi gbogbo nǹkan jọ tí mo ó ń tẹ̀lé ọ̀rọ̀ ẹnu mi, tí ò fi ìwà burúkú jọ ẹ́, tí ò já fún ìyá ẹ̀ jẹ, it won't have happened. Kí n gbẹnu lọ́wọ́.
Honestly, Daddy, you need to trust me. Mi mọ bó ṣe ṣẹlẹ̀. The guy just raped me.
Jọ ṣé nínú ilé ẹ̀ ló ti rape ẹ̀? Ṣé nínú fọ́wọ̀ nínú ilé ẹ̀ ló ti rape ẹ̀? Bẹ́ẹ̀yìn ò bá rìnrìn àwàsà wọn ní fàwùsà lọ́nà. Tí wọ́n bá fẹ́ establish ní rape ní court of law, wọ́n máa bí pé ibo náà ti rape ẹ, process wo ló fi rape ẹ, ibo òkè nínú gbogbo ara ẹ, ibo náà ti yá lè kan náà. And besides, ó rape ẹ,
I don't know how it happens. Mi mọ bó ṣe ṣẹlẹ̀, kò tí ẹ yé mi.
ó dẹ̀ sure kó rape ẹ ni.
Ọ̀rẹ́ mi.
He had carnal knowledge of you without your consent. 14 years. 14 years. DPO kò mọ̀ yẹn tẹ́lẹ̀. DPO tí mo bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ kò mọ̀ nípa ti rape. Kò mọ̀ nípa ti rape. Wàhálà tó cause lórí marriage nìkan ló mọ̀. Now since ti rape ti wọ̀ yẹn, ó ní láti mọ̀ sí. Ah. Hello DPO. Ọ̀rọ̀ rape lọ̀rọ̀ yẹn. In fact, ó wùn dọ́mọ mi seriously ni. Ó kàn jẹ́ pé tí mi ò bá kí n ṣe bàbá ẹ̀ ní ibi tó ti wùn dẹ̀ kò ní lè fi hàn mí. Gbogbo ọwọ́ ẹ̀yìn ẹ̀ báyìí, gbogbo ẹ̀yìn ẹ̀ níbi ìdí ẹ̀ báyìí ló ó ṣe ọmọ yẹn léṣe gan ni. Ẹ̀hẹ́n.
Ẹ bàbá wa, àgbà ó ju yín dà, àgbà yín ó dalẹ̀,
Àmín.
Amen.
ọ̀rọ̀ yín ò sì ní dàrú.
Amen.
Ẹ wo, wọn ò ní bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ yà o. Ṣé ẹ rí èmi tẹ̀ ń wò yìí? Èmi ni àbúrò bàbá Kúnlé, ọmọ tẹ́ ẹ ní wọ́n so mọ́ akóló ìjọba. Ṣé wàá rà láì ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n bí tẹ̀lé lójókòó?
Ah.
Èmi lẹ̀gbọ́n ẹ̀, èmi lẹ̀gbọ́n ẹ̀.
Kẹ́ ẹ sì máa wò ó, ọmọ òrukàn ni o, kò ní ìyá, kò ní bàbá, àwa tá a kú fún rẹ̀.
Oh. Wonderful.
A sì mọ̀ pé ó ṣe tí ò dáa.
Ẹ̀yin náà mọ̀.
N tó ṣe burú jáì. Kúnlé náà wá sọmọ burúkú o. N tó ṣẹlẹ̀ sí nílé rẹ̀ ló ti dọ́dọ̀ ọmọ yín.
Ah.
Kúnlé ò ń ṣèyàn kéèyàn.
Ẹ wò ẹ, ó tọ́sẹ̀ mélòó tá a ti ń wá Kúnlé nìsín?
Ọ̀sẹ̀ kẹta rẹ̀ tá a ti ń wá Kúnlé. Nǹkan aburú tó ṣẹlẹ̀ sí òun ló fà á fún. Ìjọ kò ń ṣọmọ burúkú láti ilẹ̀ rẹ̀.
Mo pe aago rẹ̀ títí kò gbé, àfìgbà táwọn ọlọ́pàá pè wá pé ó ń bẹ lákòótó àwọn pé n tó ṣẹlẹ̀ rẹ̀.
Ìyá.
Náà làwa ní wá bá yín pé kẹ́ ẹ ṣàánú wa, ẹ bá wa tú lẹ̀, irú ẹ̀ ò ní sọmọ lọ́wọ́ rẹ̀ mọ́.
Ẹ̀ṣẹ̀ rẹ̀ ní ṣòfò. Ọmọ òrukàn ni wá, ẹ jọ̀ọ́. Àní ìyá, àní bàbá, daddy, ẹ ṣàánú wa.
Ẹ níyà ẹ ní bàbá.
Àní ìyá, àní bàbá. Èmi àti ẹ̀ náà la jọ ń wọra lójú.
Ó ga ọ́. Ga ọ́. Ṣé nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, inú mi dùn. Àánú yín dẹ̀ ṣe mí lóòótọ́. Because èèyàn ò lè wà láyé kó má lọ́pọlọ báyìí káàánú ẹ̀ má ṣe. Bẹ́ẹ̀ ni. Ok, ìgbà tí bàbá àti ìyá ẹ̀ ti kú yẹn, tó jẹ́ ọmọ òrukàn yẹn, ìyẹn ló ṣe ní kó rape ọmọ tèmi. Mo expect pé kẹ́ wá dúpẹ́ lọ́wọ́ mi ni wípé ọmọ tẹ́ ń wá látọjọ́ yìí o, tẹ́ ẹ̀ rí o, mo bá yín wá, mo bá yín fi sí police station ní safe hand.
Ṣé ẹ tiẹ̀ rí gbogbo ń tẹ́ ẹ bá wí ló bá wa lára mu.
Ẹ sọ bí tí ò bá bá yín lára mú bẹ̀.
Iṣu wa ló tọwọ́ wa bọ́pọ̀. Àmọ́ bẹ́ẹ̀ ṣe bá wa fi pamọ́ ọ̀dà, ṣùgbọ́n ẹ tètè bá wa túlẹ̀, ẹ̀fọn ẹbẹ̀ ń burú.
Ṣe fẹ́ ká tètè tú sílẹ̀?
Ó tẹ́ alọ́run kẹ́ tètè túlẹ̀.
Rape case ló ní 14 years ni.
Tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀ ni.
Ẹ̀yẹn bá ló fọ̀, ẹ̀yẹn ló fọ̀ fún ẹ, jẹ́ kó lo six tó kù fúnra rẹ̀, six tó yẹ pé fúnra ẹ̀ ló dẹ́ṣẹ̀.
Wọ́n sọ̀dílé wa dìdílé ẹlẹ́wọ̀n.
Good. Ìdílé yín gan, ìdílé rapist ni already. So tẹ bá move láti bí ìdílé rapist, tẹ bá move sí ìdílé ẹlẹ́wọ̀n, ó sì fi ń dáná ni. Èmi expect wípé ẹ̀yin ò ní tẹ̀lé àwọn torí ẹ̀yin gajà wọn lọ, kára àwọn kúrú wọn ríran dáadáa. Ṣé ìka tó sọ pé ẹ̀yin gajọgbọ́n lọ ni? Now, mi ò bínú o.
Ọ̀hún ọ̀hún.
Mi ò bínú o, because ká ní kí mo bínú, màá ti tú rot mi sílẹ̀ fún yín.
Ajá?
Yes. Mo dẹ̀ ní pitbull, ìyẹn máa ń jẹ̀yàn lójú báyìí àti bí.
Ntí èrò bí nǹkan.
So bẹ́ẹ̀ ṣe wà yín sìn kálẹ̀ sì mọ́ bí tẹ́ gbà wọlé, ẹ sì láǹfààní 5 minutes.
Ká mọ́ lọ.
Mi ò sọ pé kẹ́ lọ.
Ẹ bá sì ẹ bá wa foríjì ẹ bá.
Káṣá tiẹ̀ máa dúpẹ́ tiwa náà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run nìkan náà ló lè ṣàánú.
Òun nìkan ni o, Ọlọ́run ṣàánú wa. In fact, bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, ẹ̀bùn.
Ma.
Ṣé Dáre náà ló ṣe ń pè?
Òun náà ni. Mo ń pe nọ́mbà ẹ̀ látọjọ́ ẹ̀, kò gbé kọ́ mi.
Ẹ̀bùn, má ṣe ra ilé ṣe. Àbí mo ṣáà ti sọ fún ẹ pé kó o ṣe sùúrù. Ó ń take time ẹ ní.
Mummy, ẹni Dáre máa pè mí. Kò pè mí látọjọ́ ẹ̀. Mo ń pe nọ́mbà ẹ̀, kò gbé.
Wo, fi bọ̀bọ́ yìí lọ́kàn balẹ̀. Tírù nǹkan báyẹn bá ṣẹlẹ̀, sùúrù lèèyàn máa ń ní o. Fúnra rẹ̀ ló máa fúnra rẹ̀ wá ẹ wá. Kí ló dé tó ń gbé rẹ lọ́kàn sókè?
Ó ṣé ọ̀rẹ́ mi, bóyá níṣe tí wọn náà tún bá mi sọ fún mi sí, bóyá ó máa lè fi rẹ̀ lọ́kàn balẹ̀. Mo ti sọ sọ sọ, kò tí ì pẹ́, ṣé bóṣù kan péré ni. Ẹ kó take time ẹ, èmi wà sure pé fúnra rẹ̀ ló máa pè é padà tó máa fẹsẹ̀ ara ẹ̀ wá sínú ilé. Ṣe sùúrù.
Definitely. Péjú.
Ìwọ ọmọ yìí má máa kó bá mi, ẹ bá mi bí ọmọ yìí.
Ẹ tí ẹ ní sùúrù, tí gbogbo ẹ̀ bá délẹ̀ tán sí ọrùn, ta ló tún máa dá sí?
Èmi náà ni, èmi ni.
Má máa fẹ́ kó ṣe rẹ léṣe.
Ṣàánú mi. Ṣàánú mi, Dáre máa wá. Èmi mọ̀, ó dá mi lójú pé Dáre máa fẹsẹ̀ ara ẹ̀ wọnú ilé ìwà.
Ó máa wá.
Á wá ẹ wá.
Ẹ jẹ́ àṣẹ sùúrù o.
Bisola, look, nǹkan tó ń sọ òfin tààtàrà yé mi and kò really make sense because kò ṣe nǹkan títí gbúdọ̀ bá gbọ́n ta, kò sí nǹkan tó make sense nǹkan tó ń sọ. Mistake tó wáyé ti wáyé, tó lè gbúdọ̀ ká mọ́ díẹ̀ kí wá ní kó tó wá padà bá mi tó wá ń tún fẹ́ máa karamọ́ kan tí kò lọ tó sọ pé olóyún. Àṣé yẹ kí rẹ̀ doyún ni? Kí là ń sọ, kí là ń bára fà báwo lè jó ẹnu láì fi rojú ẹdú láì fi jókòó sọ. Àmì kò ṣe gbọ́n ta náà, ṣe máa ti wọ́n ṣọmọdé náà. Ó dẹ̀ ti wáyé wọ́n nìyẹn tó yẹ kó tiẹ̀ débi kó sọ fún mi rárá. Nǹkan tó yẹ kó ṣe lẹ́yìn mi kò kàn pé nǹkan báyìí ṣẹlẹ̀, mo dẹ̀ ti sọ̀tẹ̀. Ó wá lọ lóyún, ó ṣe máa lóyún náà? Ṣé ó ṣe gbọ́n ta ni ọkọ àbúrò ẹ̀ ló lóyún fún? Kò make sense náà, kò make sense rárá.
Olúwadámiláre.
Mo ń gbọ́ ẹ.
Èwo gangan ni ò make sense ńbẹ̀?
Gbogbo ẹ̀ ni.
Èwo ni ò yẹ? Ṣé ti wípé ọmọ ẹ ń bọ̀ lọ́nà ni àbí torí pé mo love ẹ?
Má ti pè lọ́mọ mi o, kò sí everyday, kò sí ṣe chance kankan pé o sọ pé ó lóyún fún mi. I'm not mi ṣọmọdé náà. Ṣé wọ́n lọ máa kọ́ yìn ní àyìn àwọn ọkùnrin márùn-ún mẹ́fà wọn sọ pé àwọn lóyún àkọ́.
Àgùn àgàn ló yìn yẹn. Ọlọ́run ti bá mi ṣe. Ọlọ́run mú ẹ wá padà fún mi. Olúwadámiláre, you disflowered me.
Àtẹ́gbẹ́ kékeré bá fọkàn mi bá ṣe
Ṣé o mọ̀ pé ó stubborn? Ṣé o mọ̀ pé ó stubborn?
sọ́n tó fẹ́ sọmọ omi ìlú wa nìyẹn.
Now, you disflowered me. Mo dẹ̀ ti sọ láàárọ̀ ọjọ́ mi wípé lẹ́yìn ẹ̀ ọkùnrin kankan ò ní gorí mi mọ́, and I keep to my promise. Mi ò dẹ̀ ní ṣe náà tí n máa fi kú. Èmi àti ẹ̀ kan báyìí ni o. Ṣé ọjọ́ tó pàdé mi àti goddaughter mi, àbí kí ló pera yẹn? I was very mad.
Ó kàn mí.
But mo wò pé òkè jẹ́ kí n kọ́kọ́ ilé ẹlẹ́yọ̀rọ̀ náà kí n fàbọ̀fẹ́lẹ́ díẹ̀ ni mo fi ṣe lọ́jọ́ yẹn pé òkè jẹ́ ń jẹ́ kó ṣe fẹ́ nù ẹ̀.
Ẹ hello, ẹlẹ́dìẹ̀, madam ẹlẹ́dìẹ̀, gbọ́ ti tèmi. Ẹ̀ tó mú ife ẹlẹ́ mo ṣe báyìí àwọn boys tó ń bọ̀.
Dámiláre, what are you talking about?
I'm talking about the fact that you are not making sense.
Mo like ẹ o.
Oh, mi ní kò like ẹ. Mo ń fẹ́ ní sọ mi like ọ̀tọ̀ ló like ẹ. Mo fẹ́ kó like ẹ. A ní kò gbọ́ kó lọ wá gbọ́dá sí wèrè tó wà náà. O ṣáà ṣe bébí ìdámiláre kan kiri. What's the meaning of this trash? Ìwọ náà tó ń sọ lẹ́nu tó ń jáde lẹ́nu ò sọ sọ́wọ́ kó gbóhùn rẹ̀ kó bí ọ̀rọ̀ gidi ni.
Olúwadámiláre, Mo nífẹ̀ẹ́, mo dẹ̀ ti lóyún fún ẹ.
Mo dá kíní dànù jọ.
Hello, listen to me. I am not joking right now.
Èmi náà ní kò ṣeré náà. Ah, ọmọ bá kó lórí ẹ̀ náà, kò lọ báyẹn náà. Kí ni wọ́n fẹ́ máa pọ̀ ládùúgbò? Ọmọ ọlọ́mọ máa gbé kíní kò bí káwọn kíní kò bí jáde. Afárá lòmí jọ, afárá lòmí jáde. Àdẹ̀kọ́ ọmọ parẹ́ mi landwriting. Mo sọ olóògbò. Kí ló ṣe é?
Treat me right, ó máa affect ọmọ yẹn.
Ẹ mọ ìwòlò affect. Ọ̀gbẹ́ni kó bí má tó kó fún mò ṣeré ni.
Dámiláre.
Wọ́n bá mi di ẹni. Wo máa wo tí máa wo máa di tí máa ti di ẹyin ọrùn báyìí. Máa mi ìṣọ́ọ̀bù olóyún bọ̀ ọ́nà olóyún. Wàá jẹ́ lẹ́yìn ẹsẹ̀, wàá jẹ́ wo. Ó dẹ̀ ṣe bí kíní, ó dẹ̀ ronú ayé ẹ̀.
You should be happy. Gbogbo àwọn tó olóyún yìí náà tẹjọ́ lẹ́ ń fẹ́ra yín tẹ̀ ń ṣe gbà yìí, wónú wọn ló sọ fún ẹ pé òun lóyún. Kò sí nǹkan kan tó máa ṣe. Mo máa bí ọmọ inú mi, ó dẹ̀ máa jẹ́ orúkọ ẹ, Olúwadámiláre Junior. Kò sí nǹkan tó fẹ́ ṣe. I am telling you. Ṣé o rántí?
Kò sí bẹ́ẹ̀ yẹ fẹ́ ṣe tó láyé mi wọ́n tẹ́ fẹ́ gbá bá káàṣì ní bàbá yìí. Ó dá mi lójú ju anything lọ. Bá wo sórí Madrid yẹn, ọmọ mi ní ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ ni. Sísìn yìí máa nà yín ní àti Camp Nou àti Bernabeu bó máa nà yín pa.
Ọ̀gbẹ́ni, sórí bákà tó ń sọ yẹn, wọ́n bẹ́ lọ́dọ̀ Arsenal.
Ní níbo rẹ́kọ̀dù olóbi jọ̀jẹ̀ jọ́ ọ̀lẹ́ ti gba trophy last. Ẹ̀yin tẹ́ ẹ mọ bí boy celebration of trophy àwọn bó ṣe rí mọ́, ẹ ti gbàgbé ẹ̀.
Ìwọ máa fọ̀.
Táwọn tó ń jẹ trophy bá ń sọ̀rọ̀, ẹ̀yin ó yẹ kókò máa ké ni.
Máa wọ̀ ṣé ká gbélé.
Ó yá, outside bet wà loud. Ní pé kí ni? Sori kọ́ kó Arsenal àti Madrid papọ̀ sórí field papọ̀ fún mi lálẹ́ márùn-ún. Sori kọ́ mú Madrid àti Arsenal kọ́ kọ́ gbogbo yín papọ̀ sórí field pàtó yìí. Bákà máa kì í ṣe eré. Ọmọ mi. Ah, ah. Hey, what's up? How you doing? Mo wò náà. Hey, hi, what's up? Ṣé wàá okay? Ìjọ mẹ́ta. Hello, how are you? Oh, what's good? Ah, it's so pretty. Eh, àbúrò ẹni. Quite interesting. Ah, ah, kí ló ń ṣẹlẹ̀? Jọ, what's your name? Ẹ̀bùn. Ah, ah, ó yẹ wọ ojú Ẹ̀bùn. Ah, ah, Ẹ̀bùn, Ẹ̀bùn. Ẹ̀bùn lè Spain fún
Ọmọ kékeré.
Ẹ̀yin ló ń dàgùn kọ́, my dear. Ẹ̀bùn, Ẹ̀bùn. Jọ fún mi ní few minutes. Ẹ̀bùn. Ah, ebi jáde kéye ṣe mọ́ra area sister ẹni na go bad. No, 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 ní so hold on, má ṣe báyẹn. Mo fẹ́ ra recharge card fún ẹni, ìyẹn di kàn fi nọ́mbà ẹ̀ sí.
Olúwadámiláre, ọmọ pé sì gan pẹ́ máwọn èèyàn kan, you know, ẹlòmíì ó máa pè ní pedophile, you know.
No, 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 ilé pedophile kì í ṣe ọmọdé báyìí náà. Ìyá kan náà kan ló bí náà, kò matter. Ẹ̀bùn. I'm calling you. Èmi mò ń pè ẹ́. Ó dé ní store ẹ̀. Olúwadámiláre. But àwọn máa pè mí ní Popular D. Anyone is fine. Eh, you take care. Máa bá ẹ sọ̀rọ̀ now. Chat me now. All right, babe. Be fine, eh? Take care, ẹ o. Àbí ṣé o máa o fẹ́ chill, o fẹ́ anything? Do you want to chill with the big boys? Oh, okay. You guys are leaving. All right now. Take care now. All right now. Bye. All right. All right. You may leave. Kí ló yẹ tó ń bọ̀? Ah, Ẹ̀bùn. Ọlọ́run bùn ẹ o. Ah, àwọn yẹn wà bí. Ah, eléyìí ni. Eh? Ah, ṣe ni wọ́n máa ń lọ yẹn, ẹ ṣáà ra sílẹ̀. Ṣe ní nǹkan tí mo rí lára ẹ̀ lè rí. Ọlọ́run orúkọ rò. Ah, ah, Ẹ̀bùn ni.
Ẹ̀bùn tó lẹ́bùn.
Ṣé ní bó jẹ́ owó yẹn sọ àdìbò ní bákà. Ọ̀rọ̀ Barcelona yẹn ṣì wá. Yeah, you say you want to see me, so mo ń gbọ́ ẹ, kí ló ló ṣẹlẹ̀?
Sorry, mo mọ̀ pé o like Mo rí pé o like, but you can only date her on one condition.
Gan. Oh my God. Mo fẹ́ fẹ́ yẹ̀ wọ́n lọ fún mi kọ́.
Mo serious, mo ṣeré o.
Okay, you know what? Mo ń gbọ́ condition ẹ̀.
Okay, tó bá mọ̀ pé o fẹ́ fẹ́, we start our relationship from where we stopped.
How? How is that even possible?
Èmi àti ẹ̀ máa date.
Calm down, babe. Èmi àti ẹ̀ ń date báwo? Ìwọ ló fẹ́ náà rẹ sọ pé area sister ni lady now. So báwo ló yẹ máa sound kí n máa fẹ́ wà àti area sister, máa yin wọn àti area sister?
Wọ́n ṣe blood sister mi.
Ọmọ bá kú lórí ẹ̀ náà, nǹkan tó sẹ́yìn lọ kò make sense. Ẹ wá wá wá, màmá yìn ẹ́, màmá yìn area sister ẹ̀. Ọmọ bá mo ti yìn ẹ́ sẹ́yìn lórí yìn ẹ́, màmá yìn ẹ́ ṣọpẹ́. Ṣó yẹ irọ́ jẹ́ kí lè gba yìn tiẹ̀ dálẹ́ táìmù yẹn ti yìn ẹ́ sẹ́yìn jẹ́ yín ọmọ ọlọ́mọ. Bàbá lè sọ̀rọ̀ yìí náà, àwọn náà wà lè fẹ́ rí màmá rún area sister ẹ̀. Bàtà wo ni ẹ?
Ìyẹn ò sú mi, ó máa yìn mí.
Ọmọọba èmi dẹ̀ lé mi ò yìn mọ́, má jẹ́ kó kàn mí, ọmọ kan tó lè dálẹ̀ má ká yí ìdúró ìtaláwa àwọn náà ní tìjú díẹ̀ láti mọ́ra. Àwọn tó ká tó fà kọ́ máa ti gbé kí wá kó táyé kọ́ ìpadà sí. Ọmọọba mi ṣe kó bá tiẹ̀ lọ jàre, máa wo wúrú condition wo ló ní. Wá ń bí kí ló máa ń ṣe agídí ẹ̀yìn náà kọ òfin lẹ̀, ó ń ṣe ọmọdé mọ̀ náà. Nǹkan tó máa ṣẹlẹ̀ rí, farabalẹ̀, bóyá ní condition náà ní condition. Má jẹ́ kó kàn mí, ó mọ nǹkan tó máa dálẹ̀ ẹ̀kan péré. Ee ooo, ìtaláwa ìtaláwa, ẹsẹ̀ mi á di mẹ́ta. Inú mọ́tò bá wò. Mo máa ẹ̀ṣẹ̀ fún ẹ́ date tó máa wá tó máa gbà ní. Eléyìí ṣe kàn tó lè kọ́ lè mú báyìí kọ̀ kì í mọ́lẹ̀ báyìí náà. Ṣe ni máa fún ẹ́ date. So date bá fún ẹ ló máa work on. I go reconsider. But na one as you get condition, I get condition too. Bó ṣe wà, ẹ̀kan ni máa yẹn last, ẹ̀kan ni máa yẹn. I no fit dey yin you dey go, na one time I go máa máa ẹ lẹ́ẹ̀kan. Adé gbójú.
Why?
Ah, ìbí mo yẹ fẹ́ nìyẹn, ọmọ ẹ̀gbọ́n mo fẹ́ gbóríyìn fún ẹ̀kan ni. Ọmọ bá tẹ́ẹ̀kan bá tẹ́ lọ́rùn bóyá kó da gbogbo ẹ̀rú.
Ah, ọkọ mi kò ń bẹ́ẹ̀, o ti náà gbàrà náà gbòòrò náà, ó wá dé oníkíní kan, ṣé mo lè fi ẹ́ sí mo bá ẹni? Ó bàrà wíyàn fẹ́ gbọ́kàrà wọ BRT. Ọ̀nà ẹ bẹ́ẹ̀ láti di gbáyà akọ̀dún.
Swear to God, ọkùnrin mi ò gorí mi.
Ọmọ bá fi swear to God, àwa náà sọ ẹ̀ Ọlọ́run, má fi báìbù búra ń gbà mí. Pé ní ká ṣe èèyàn máa ṣe ṣe ìgbà ìta nìyẹn.
Ẹ ká sáré tó sẹ́yìn.
I don't do shit like that. Mo máa ń mú date fún ṣìnà mi ni. Mi ò hurry, nǹkan mẹ́ta ni máa ń bọ́ sí òwò ṣe. Mo bá fẹ́ ṣe pool, tí mo bá fẹ́ jẹun, mo fẹ́ mà, máa ìfọkànbalẹ̀ ni, mo lè gba two bedroom apartment fún ọmọ kan. Wọ́n máa kánjú ní mọ́tò, wọn máa kúta ló káyì farabalẹ̀ condition yẹn rí ní sùúrù tó kàn bẹ́ẹ̀ wèrè gan. Ìwọ ló máa gba hotel, ṣé o gbọ́ mi? O lè máa ṣètò drinks máa mu tó máa ń kára mi jí. Condition kan tó lè gbé mi gbé pẹ́ẹ́lí nìyẹn because ordinarily mind mi ti kúrò lára ẹ̀. Máa ṣe máa imagine ẹ̀bùn ni kó tó gbé máa down. Mi dẹ̀ tó lè down yẹn máa láti wà òkè gan. So máa ra drinks, máa rọtí yẹn, máa sọ̀rọ̀ ọtí tí máa mú fún ẹ.
Olúwa dá mi láre. Gbogbo kíní ìlú lè afford.
Ẹ mo lè afford ẹ̀ bọ̀ wọ́n ló fẹ́ rún mi náà. Tọ́wọ́ yẹn mi náà mò ń tó sẹ̀ wá fún mi lè sọ fẹ́ra bó ń ṣe fẹ́ra bó ń kọ̀. Mi náà lè ṣe normal. Nǹkan tẹ́mi náà fẹ́ ni ọba fẹ́ ọmọ bá ṣé ọ̀fọ̀ fẹ́ rún mi ó ṣe fẹ́ fún mi lẹ́ni tì ní ọkọ̀ máa rún mi lọ́fẹ̀ẹ́ ni náà. So normal normal o máa gba hotel, ó dẹ̀ máa ṣètò drinks máa mu. Na you wan chop me now? Àti báyìí mo fẹ́ rún ẹ̀sìn wá wá ẹ̀yin dẹ́ẹ̀dẹ́ bàjẹ́ ìgbà yẹn máa dé 11:30 ẹ̀ máa order poundo yam ẹ máa lẹ́sìn fẹ́ bullet méjì. Ọmọ bá, so if you no fit do am, I no dey do. Na wetin I wan sup be that one. I no fit dey do this kind thing. No dey too near me kai. Ìtàláwa o, ìmọ̀ àbọ̀ṣe kò tẹ o, ìtàláwa o kai. Kai jọ má tẹ̀lé mi, èmi kọ́ mo ní mọ́tò, ṣé mo jẹ́ bí arúgbó ni màá wá lólè ní ọmọ wa kó mẹ́jàre.
Ṣé kí n tẹ̀lé?
Tani?
Gbogbo nǹkan ẹbí ẹ.
Ah, ẹ ká sọ wa. Ẹ ká sọ wa. Àǹtí Bísọ́lá.
Kí ló ṣẹlẹ̀ náà? Stop now.
Kò sẹ́nìbọ̀dì nínú ilé.
Kò sí anybody nínú ilé.
Bẹ́ẹ̀.
Bá mi pè Dámiláre ni mo fẹ́ rí.
Ah, wọ́n sí ara wọ́n ti páàkì gbogbo ẹrù wọn pátá kúrò níbà.
Dámiláre páàkì ẹrù ó kò mí báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sọ fún mi.
Níbo wọ́n rán mi sí yín gan, ní kí wọ́n fún yín ní.
Irú àwọn eré kéré Dámiláre máa ṣe, irú àwọn ìwà ọmọdé.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ délé náà. Ẹ pẹ̀lẹ́, ẹ sọ́rí. Sọ́rí. Báyìí délé kẹ́ ẹ lògùn o, ṣẹ gbọ́? Sọ́rí. Sọ́rí. Ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Ẹ wá máa lọ. Máa ẹ mọ́ bá. Sọ́rí. Ah. Sorry, sorry. Ẹ pẹ̀lẹ́, ẹ tètè, ẹ kọjá, ẹ kọjá.
Dámiláre, after tó di flower mi, mo dé sọ fún ẹ, mo lọkùnrin méjì ò ní gorí mi láyé mi. Dámiláre, why?
Má jẹ́ kó yẹ pé aṣọ tí pè bá bọ́lẹ̀ kò sí bàbá ẹni tó lè wọ̀ tí màá fi kú. Ọkùnrin méjì ò lè gorí mi. You think I was joking?
Ọ̀nà àdàdúrà ọ̀tá máa jókòó sọ lára wa ni.
Àdàbà pògèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́ o, títìrì ló tìrì. Àǹtí Bísọ́lá, ẹ̀gbọ́n àdúgbò, ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ohun tẹ́ ẹ ṣe fún mi, ẹ̀san tó yẹ yín, Ọlọ́run á bá mi san yín. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan dájú pé àṣegbé ò sí, àṣepamọ́ ló wà.
Ẹ torí pé à ń hide ẹ̀ tẹ́lẹ̀ náà ni Ọlọ́run dẹ̀ ti fẹ́ kó mọ̀ náà ló ṣe mọ̀ yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Wọ́n ní God bless us.
Kókó kókó ṣì dá mi díje gbogbo ló ti kà mí.
Ọlọ́run darí.
Gbọ́dọ̀ ká yìí kí lè dé ìgbà yìí sí bóyá tọ̀ mẹ́rin jọ́ kí gbogbo má bẹ̀rẹ̀ rè o ti dá kan máa ga tán.
Ṣe pé ṣe pé no, listen, listen.
Ọ̀gbẹ́ni dìde lórí mi, wàláì kò sí tó lè ṣe ara mi ò lè move.
Ṣé o mọ̀ wípé lórí ládàá láàárín àti wíyìn ní wọn náà lọ.
Mo fẹ́ràn.
Ṣé wípé Dáre àti Bísọ́lá lè ṣe nǹkan tó tó yẹn? They can be as devilish as this. Pẹ̀lú bójú àwọn méjèèjì ṣe jẹ́ tù yẹn. Ẹ dúró ná. Ṣé kìí ṣe lady tí ìrẹ́ àti ẹ̀ máa ń pera yín ní sister sister yẹn ní Bísọ́lá yẹn? Tó sojú bí èyí tán fi ń kan lé ìṣó yẹn. Lady tẹ́jọ́ máa ń tẹ̀léra yín kiri bí àgùntàn gọ̀ọ̀nù yẹn. Ah, imú mà níkà o, kò jẹ́ ká gbóòórùn àṣebí. Àwọn èèyàn kan wà tí appearance wọn ò ní jọ ìwà wọn. Yes, I can remember now. Bọ̀dá Kàmọ́ tó jẹ́ bíi distant cousin sí mọ́mì ẹ̀ ní family wọn. Bọ̀dá Kàmọ́ náà ojú wọn nice but wọ́n máa ń gbẹ́ràn.
Kí ni wọ́n sọ, kí lẹ̀ ń sọ náà?
Until ìgbà tán jí tẹlifíṣàn ọlọ́pàá náà tó kà prove wọn lólè.
Ẹ wò ó, ah, ṣé ìyẹn là ń sọ ń bí ni? Ah, but ẹ dúró o. Ṣé mọ̀ pé Bísọ́lá yìí, nobody can ever believe pé ó lè ṣe irú nǹkan báyìí.
Ṣé ọmọ ẹ̀ ní malaria ni? I hope this is not what I'm thinking. Eh? Alpha! There is fire on the mountain.
Mọ́mì, kò kí ṣe malaria ló ń ṣe Sister Ẹ̀bùn o. Because nínú àwọn test tí mo carry out, mo rí pé Sister Ẹ̀bùn ti wà 6 weeks pregnant.
Pregnancy?
Yes.
Ah, ọmọ ìpa mi, mo ti dáràn. Ẹ ṣé àǹtí, God bless you. Ẹ wò, màá ṣe transfer owó ní s'account yín.
Okay ma. Alright ma. Sister Ẹ̀bùn, kẹ́ take care.
Ẹ̀bùn.
Ma.
Oyún ọ̀sẹ̀ 6. Ah, mo ti dáràn. Ẹ gbà mí, àfìgbà tọmọ ìkó bá mi. Dúró ná. Olóyún ọ̀sẹ̀ 6 fún Dáre. Àbí kìí ṣe same Dáre yìí náà ni àǹtí àdúgbò ẹ̀yẹn náà lóyún fún? Ah! Ẹ̀bùn ti dójú tì mí.
Mọ́mí, mi lóyún fún Dáre.
Mímí mímí mímí, kí ni mímí? O ò lóyún fún Dáre. Ibo ló ti wá róyún inú ẹ?
Kankan òde mi àti Dáre pọ̀.
Tí n bá fi ọwọ́ méjèèjì tí n bá fi pàdé ẹ̀ ní ojú, ṣó yẹ kó máa farapamọ́ fún mi? Ah, ìwọ ọmọ yìí ò dẹ̀ ṣàánú mi. Ò dẹ̀ ṣàánú mi.
Mọ́mí, tẹ́ bá gbà mí gbọ́, ta ni mo fẹ́ sọ fún? Mọ́mí, mi lóyún fún Dáre. Nǹkan kan ò pè mí àti Dáre pọ̀. Plan mi àti Dáre ní pé alẹ́ wedding la tó máa ní nǹkan kan pọ̀.
O ò lóyún fún Dáre.
Ìyá oníyà tí wọ́n set sílẹ̀ ó kàn lọ pluck ẹ̀. Ìwọ kò jẹ̀yà ìmọ̀dí lórí ọ̀rọ̀ tó mọwọ́ tó mẹsẹ̀ ṣá. Ah, oh my God. Life is wonderful. Pẹ̀lẹ́.
Ṣebí kọ́lọ́ má jẹ́ ká rí arìnfẹsẹ̀ sí, kọ́lọ́ má dẹ̀ fi nǹkan tí a rò kó fi bà nǹkan tá à ń rò jẹ́. Ṣebí jẹ́jẹ́ mi ni mo bọ̀ láti ọ́fíìsì, mo dẹ̀ wọ bedroom mi, ni mo bá rí best friend mi àti ìyàwó mi lórí ara wọn.
Ẹ ṣe mí léṣe ni.
Ọ̀gá.
Ṣé wàá pa?
Dèdèrè lọkọ ẹ yìí o.
Ẹ stop náà.
Ọ̀dẹ̀ òpònú amukun mẹ́kọ̀ọ́ mà Níkẹ́.
Ẹ stop.
Wàá dúró nǹkan tó miss. Gbogbo ẹ̀gán lásán pàdéèdì ni. Dèdèrè àgbàgbà.
Létí a máa pọkọ mi ní ọ̀dẹ̀, ó mọ̀ pé ó hàn sí jù ẹ lọ.
Ó mà ti ń là mọ́ mi nìyẹn kẹ.
Ìgbà mélòó ló kó tí fíbọ̀dé ẹ̀ sábẹ́ bẹ́ẹ̀dì náà tí pọ́kọ mi ò lè ṣe tàtẹ̀gànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n Torí ẹ̀ ló ṣe wá ń ta sí bẹ́yẹn, ọmọ tó hàn sí bẹ́yẹn.
Bọ̀ wọ́n náà ti confirm pé mò ń tẹ̀ dòwò.
Ẹ ń try.
Mò ń tẹ̀ rìn.
Bọ̀dé, ṣó máa tẹ̀lé mi lọ sílé? Ọlá ní birthday ìyàwó mi. Ó dẹ̀ ká surprise kékèké. Àbúdọ̀lá kó tó tẹ̀lé mi. Ọlá ló máa tẹ̀lé mi. That's not. Oh, who is this? I'm this. Ah. Ọlá gangan birthday now. Okay. O fẹ́ plant àwọn kankan sínú ilé àbí? Okay, mi ò gbọ́dọ̀ jẹ́ kó mọ̀. No problem, I'm coming. Jẹ́ kí n pè ná. Màá pè padà.
Ṣé o ṣúọ̀ pé ọkọ ẹ ò ní tètè délé ni?
No, kò lè tó. Sorry. It's like my phone is.
Ah, ó vibrate.
Hello?
Hello, babe.
Baby, what's up now?
I'm good. Mo wà okay.
O ti ń bọ̀ ni? Okay, my love. See you soon, my love. Oh, thank you, baby. Thank you. I love you so much.
Love you.
Bye.
Ó di aago 6 gbáko kó tó dé.
Báwo ló ṣe mọ̀?
Mo ti yabi iṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti sọ fún mi, òun rí tó ń gbá table tennis pẹ̀lú àwọn colleagues, àwọn staff ẹ̀ máa ní pé jẹ́ kí mi náà wá gbá table tennis pẹ̀lú ẹ̀mí báyìí.
Mo gbádùn ẹ̀. Kí ni?
Ẹlẹ́kẹ̀rú tún ti sọ kúrú o, ó ti gbẹ́rù sọ.
Iṣẹ́ ò bá
Jẹ́ ká máa lọ sí. Jẹ́ ká pàdé. Ẹ máa pàdé ní abẹ́ bíríjì. So àjọ máa lọlé. All right. Mi ò ní lè play mọ́ jàre. I have to go home. I'm sorry. Tó bá dọ̀la máa continue. Ọ̀yà, má worry. Jẹ́ ká play díẹ̀ sí, má worry. Ọ̀yà.
Ọmọ ẹlẹ́ẹ̀kejì tún ó bá nà gan.
Ó jẹ́rìí mi pé lákọlò gidọ́ mi wà.
Èmi náà yìn tó bá gbọ́ mo yìn ẹ́ báńgà.
Ọ̀gá ni.
Mo.
Mo náà dẹ̀ fẹ́ ló kó èèyàn lọ́rùn. Mo dẹ̀ wò pé kí n lọ fọ̀rọ̀ wọn mú go kan. That's why tí mo fi end up sí hotel ní ọjọ́ Saturday yẹn.
Nothing in this world is a coincidence. Gbogbo nǹkan pátápátá lọ́lọ́run ti predestined. You see, life ó ní way bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀. And God is a wonderful God. Wo bí kinní yẹn ṣe wọnú ara wọn bí òwú aláǹtakùn tó ṣe látàgbà àtàgbà àtàgbà. Ìyàwó tí rẹ̀ fẹ́ ní ṣùlọ́kà, òun lẹnìkan náà nínú ilé ẹ̀. Ó tún fi ṣe ìwé, òun ló fi gbá. Àwọn Dáre, àwọn Bísọ́lá táwa ń fojú èèyàn gidi wò, wọ́n tún ṣe ìtàn ṣe fọ́mọ tiwa ẹ̀. Àṣeránhunrànhun gbó, àṣeránhunrànhun tọ́, ó ṣe ránhunrànhun wọ̀lú, ó ṣe ránhunrànhun dàgbà. Ìwọ ṣe ránhunrànhun dòtẹ́ẹ̀lì, òun ṣe ránhunrànhun wọ̀ yàrá ẹ̀. Can you imagine? Èyí tó wá ṣe pabambarì ibẹ̀, one night, one shot, ìyẹn tún doyún. Just one shot. Ẹlòmíì máa lo 6 months lórí ẹ̀ kò ní róyún. Just one shot, ìyẹn tún doyún. Ó túmọ̀ sí wípé Ọlọ́run ti ní plan kan fún wọn tẹ́lẹ̀. A jẹ́ pé nínú kádàrá wọn gangan, àwọn ni wọ́n kánjú kọjá kádàrá. Ibi tí wọ́n ń lọ gangan, àwọn gangan lọ́kọ àti ìyàwó. Can you imagine? Mo congratulate you.
Ṣe rí àṣeyí òwú lọ́lọ́run, bó bá ṣe wù ú ní ṣe é máa ń sọ láàrẹ̀ kó sàmọ́ sí tí ò dáa síta ní tiwa. Ṣe wá rí bàbá àtẹ̀yìn àtìyá, ẹ̀yin mo fẹ́ bi léèrè pé kí wọ́n á ní ṣíṣe báyìí.
Kí ni ṣíṣe kẹ? Ọkọ rẹ̀, ìyàwó rẹ̀, ká mọ́jọ́ wedding ló kù.
Impossible. Wọ́n lè mọ́jọ́ wedding. Kó lè ṣeéṣe ọjọ́ wedding kẹ̀. Ṣé wọ́n ti gbàgbé ni? Bàbá tó lọ kí ọmọ ẹ̀ nílé, eléyín gangan tó gbé ọmọ báyìí tó fẹ́ ju ọmọ sókè, tí àwùjẹ ọmọ tó lọ kán tó lọ gbá eyín tọmọ kú. Next time tí wọ́n máa padà tún ọmọ bí báyìí tó fẹ́ gbé ọmọ jó, ó gbé báyìí ní tó bá ṣe ní lẹ́ẹ̀kan kò gbọ́dọ̀ ṣe ní lẹ́ẹ̀kejì mọ́, tó bá ṣe ní lẹ́ẹ̀kan. Wedding la plan tí wàhálà burúkú yẹn fi ṣẹlẹ̀. Ẹ gbàgbé ọ̀rọ̀ wedding. Ẹ ti fẹ́ra yín, mo ti fà yín fúnra yín, ẹ máa fẹ́ra yín lọ. Mo ti fàwọ́ náà fún.
Àtà padà dáná yín.
Ìrẹ́ rántí ọjọ́ yẹn. Ìrẹ́ rántí ọjọ́ yẹn. Èèyàn gidi dẹ̀ ni rẹ̀ àti sísá ẹ̀ tó wà yẹn.